A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tá bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogunmasheka, aka Mass Gloria for the Good Leaders. Ṣàngó apabàtà apàjọwọjọwọ etí ẹ̀ ṣe bá wí fún yín, a sọ fún yín, a ti jẹ́ kẹ́ mọ̀ láti bẹ̀rẹ̀ wípé torí tiwa kọ́ làwa ṣe ń jà. Ọmọ Adéyẹmọ sọ, ọmọ Adéyẹmọ ò lọ́mọ tó fẹ́ jí gbé. Ìgbòho Òòṣà ò lọ́mọ tó fẹ́ jí gbé, kò níyàwó tó fẹ́ jí gbé. Torí àwa àti ẹ̀yin amukumẹ́kọ tẹ́ ń pariwo lé àwa tá à ń ṣe Yorùbá Nation, torí yín ní Ìgbòho ṣe ń jà. Gbogbo wa la mọ̀ pé Fúlàní 1 million lè dá Ìgbòho dúró. Rọ́bìnì kàábà, mo fi Àlùkùránì búra, 1 million Fúlàní, kò sí nǹkan tí wọ́n lè gbé dání, wọn ò lè dá Ìgbòho dúró. Wọn ò tún gbọdọ̀ máa sọ yẹn fún yín, ìkarùn ojú ni. Ẹ̀yin náà ti róríṣiríṣi. Bàbá wa dáadáa, Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dìde. Pàápàá jùlọ ẹ̀yin ará Ọ̀yọ́ State, aláìmoore ló pọ̀ nù yín, aláìmoore látòrí ọmọdé yín dórí àgbàlagbà, àtobìnrin àtọkùnrin, aláìmoore ló pọ̀ nínú gbogbo yín. Bàbá wa Chief Sunday Igboho dìde, wọ́n ní bó ṣe ń pa wá mẹ̀kúnnù, bó ṣe ń pa wá tí a ò lè defend ara wa, ó tó gẹ́. Àwọn ṣetán láti wá jìjàgbara, láti wá jìjà, láti gbèjà wa ọmọ Yorùbá. Àwa tá kì í ṣe ọmọ Ọ̀yọ́ State, ọmọ Ògùn State lèmi, Abẹ́òkúta, àmọ́ Ìgbòho. Àwa tí a kì í ṣe ọmọ Ọ̀yọ́ State bíi bàbá wa Chief Sunday Igboho, àwa mọ̀ yìí Chief Sunday Igboho káwa Ògùn State. Nísìnyí báyìí, ẹ̀yin ará Ọ̀yọ́ State, ẹ ta ọmọ yín lọ́pọ̀ síta torí ìjẹkújẹ, torí pé kí ni tí kúlé ò bá pa ni, tódé ò lè pa ni. Ará àlejò wá sọ sàárè àfọ́jú fún yàn núlùú, ó lọ́wọ́ kan ara lé nínú ni. Gbogbo ẹnu ni mo fi sọ. I'm not sorry to say it. Ṣàngó apá bàtà gbogbo yín, apá jọwọ́jọwọ́ etí ẹ̀. So ẹ̀yin lè pè Ìgbòho. Ah ah. So ẹ mọ̀ pé kan tí Ìgbòho ṣe dà nìyẹn o, because to my own understanding, ẹni tí ò bá dá ló máa ń lé kúrò nílùú. Ṣé mo parọ́, ọmọdé yìí?
Rárá o.
Ẹni tí ò bá dá ló máa ń ṣe kí ni?
Wọ́n lé kó
Ló máa ń lé nílùú. Ẹni tí gbogbo ẹ̀yin, ẹni tí ẹ̀yin alábọ̀dé ọmọ Ọ̀yọ́ State tẹ gbàbọ̀dé fúnjọ́ kìíní àná, tẹni kọ́ lọ pa tọ́lọ́wọ́ Elédùmarè àtàdúrà àwọn abiyamọ ayé àti àdúrà àwọn pásítọ̀, adáhunṣe, oníṣègùn, babaláwo àtàwọn àfáà kọ̀ọ̀kan tó gbòòtọ́ dání, àdúrà wọn wá déwájú Ọlọ́run Ọba, ó wá àkàtẹ́lẹ̀dá bàbá wa Májàsọ́lá, ó wá kó wọn yọ. Mélòó nu yín nínú ẹ̀yin tẹ gbàbọ̀dé yẹn lẹ nígbàgbọ́ pọ́ máa Adéyẹmọ sì lè wà láyé lè níyì? Ẹ gbàbọ̀dé fún wọ́n, tún lé wọn kúrò lù. Gbogbo yín, kò sẹ́ni tó dún pẹ́kẹ́ kí kẹ́kẹ́ pamọ́ gbogbo yín lẹ́nu. Kò sẹ́ni tó dún pẹ́kẹ́ nu yín o. Ẹ tí ẹ sọ, ẹ fijọ́ kan sọ wípé à jẹ́ lọ kí Gbòho, jẹ́ lọ wà láfíà Gbòho. Ẹni tó jẹ́ pé kò lórí burúkú kú ọ̀pọ̀lọpọ̀ yín, bàbá máa ń gbowó sí yín lápò ni. Ìgbòho dẹ̀ ń tẹ́wọ́ kékeré fẹ́yàn. Ọlọ́run Ọba ń gbọ́. À káì òun àì Muhammed má wá Jésù wọn. Chief Sunday Igboho kì í tẹ owó kékeré fẹ́yàn pé wọn ò fún ẹ lówó rẹ, pé wọ́n fẹ́ fún ẹ lówó, wàá sì gba 500,000 níbi tọ́lọ́ ń bùkún bàbá yẹn dé, pé ó tiẹ̀ wá kéré pé wọn ò rówó fún ẹ, Wọ́n á fún ẹ ní 500,000 tó bá dìdí fẹ́ fún ẹ lówó. Ọ̀pọ̀lọpọ̀ yín ni bàbá wa Chief Sunday Igboho rán lọ lóyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ yín lọ gba visa fún. Ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀ràn ọmọ yín ní school. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ní problem, ẹ wá bá bàbá yìí nínú Ọ̀yọ́ State yẹn náà ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, Ìgbòho ló sọ yín déèyàn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ yín tí Ìgbòho sọ dèèyàn, ẹ wá rò pé ti dèèyàn tán. Ìgbòho wà lẹ́wọ́n fẹ́ máa fi kọ́rọ̀ sọ. Ìgbòho lẹ wá rò pé fẹ́ pa. Ẹ ti gbàgbé ìtàn ọ̀bọ ní ọ̀bọ kẹ̀rọ tìtàn ọ̀bọ. Ọlọ́run kó gba ẹranko jọ. Ọlọ́run sọ kọ́lọ́run wá sọ pé ìjọ 7 lòun máa fi sọ àwọn ẹranko kọ̀ọ̀kan dèèyàn. Ìgbà tó níjọ́ kẹfà, ọ̀bọ bá lọ gbàlù, ó bá ń jó. Ìwòye ọ̀la má dènìyàn, má dènìyàn, má dènìyàn, má dènìyàn, má dènìyàn. Ó ṣàǹkọrin, ó gbàlù, ó gba gbogbo ẹ̀. Nígbà tó rí pé irun ti kúrò lójú òun, irun ti kúrò bí àwọn part dé òun kọ̀ọ̀kan, nígbà tí kúrò ní ẹ̀ láwọn ibì kọ̀ọ̀kan, ó bá lọ gbàlù. Bọ́lọ́run ṣe yí padà ní ẹ́ pé yá ìwọ yìí kò yẹ léyàn. So bọ́rọ̀ yìí ṣe rí nìyẹn. Ẹ mọ̀ pé ẹ tí dènìyàn tán. Ọ̀ ṣèbọ́pọ̀lọpọ̀ yín ṣe bẹ̀rẹ̀ gbèsè ayé yín ni kìmí inú yín kẹ̀dẹ̀ wà kẹ̀dẹ̀ nínú yín tó já arúgbó. Ẹ ti gbàgbé pé ẹ tí kú, ẹ sì wà láyé, ẹ sì lè padà tọrọ jẹ gbẹ̀yìn ayé yín. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ṣé ohun tẹ́lẹ̀ fi sọ́fọ́ máa dé yẹmọ rèé? Ṣé tó bá yẹ pé ìjọ tẹ̀yìn gbàbọ̀dè wọ́n ti lọ pa ọmọ Adéyẹmọ mọ́lé, ṣe máa tún lè pe ọmọ Adéyẹmọ kó wá jà fún yín nísẹ̀yìn? Ṣèbí ọkùnrin ni gbogbo yín, àbí ṣóbìnrin ni yín ni? Ẹ kì í ṣọkùnrin ni, ẹ dẹ̀ lọ dira. Ṣèbí ọmọ Yorùbá lẹ́yìn náà? Ẹ má dúró de permission anybody. Ẹ̀yin náà ẹ kán sígbó, pàápàá jùlọ ẹ̀yin tẹ́jọ́ mọ̀ sẹ́yìn, tẹ́ ń ṣẹnu yánmayànmá, tẹ́ torí owó tẹ́ sòótọ́ nù, tẹ́ ń tẹ̀lé olóṣèlú káàkiri. Ẹ ti gbàgbé pé tá a lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo ohun téèyàn bá fi èwú kó jọ, ìjọ kan ṣoṣo ní gbogbo ẹ máa fẹ́ dànù. Àìmọye wọn bẹ́ẹ̀ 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 tí a lè kà. Ọ̀sílárì tẹ́rán níjọ́ kìíní àná pé kó wọ́n àwọn ọmọọṣẹ́ kó wá pa kòkòrò. Auxiliary tó ní kó lọ pa kòkòrò ní daylight, ó ní kó lọ pa kòkòrò, wọ́n dẹ̀ pa bọ̀bọ́ yẹn. Ṣèyí Mákindé ò sọ pím nípa ẹ̀. Ṣèyí Mákindé ò tiẹ̀ make reference dọ́là ẹ kò lè. Wọ́n tún send àwọn fídíò kan sí mi mọ́jú àárọ̀ yìí. Àwọn Fúlàní ti pààyàn lọ bí ilẹ̀ bí ẹni. Wọ́n send àwọn fídíò kan sí mi. Ẹ̀yin tó bá ní trace nínú fídíò yẹn, ẹ message mi, màá send ẹ̀ fún yín, torí pé kò ṣeé send sórí social media. Kẹ wá wo bó ṣe dúnbù àwọn èèyàn, kẹ wá wo bó ṣe rẹ́ gbogbo òfun àwọn èèyàn síta, kẹ wá wo bó ṣe ṣá gbogbo apá àwọn èèyàn, kẹ wá wo bó ṣe kún àwọn èèyàn bí ẹran. Ṣebí ǹgbà tí bàbá wa Chief Sunday Igboho tí wọ́n wà nílé, ẹ̀ mọ yí wọn. Kí ni gbogbo yín sọ? Ẹ Ìgbòho ń dàlúrú ni o, ẹ Ìgbòho ṣe kíní kan ni o, ẹ wọ́n gbòho ń ṣẹ́ o, ẹ ṣe kíní kan o. Àhà áwù ẹ bùkù. Ẹ̀yin yìí lẹ̀ ń jẹ́ kó máa sọ̀rọ̀ sáwọn ọmọ Ọ̀yọ́ State tó máa sọ pé ayọ̀ ayọ̀ mọ́lẹ̀. Kí ló dé? Ṣé tí gbogbo part ilẹ̀ Yorùbá bá tiẹ̀ ń dalẹ̀ Gbòho, ṣó jẹ́ kẹ́yìn tí ẹ tún jẹ́ ọmọ ìlú wọn kẹ́ máa dalẹ̀ wọn tẹjọ wá láti the same state? Kọ́ máa bọ̀ lé kí ẹrẹ́ lè kó pàkúté sí wọn lọ́wọ́. Ẹ lọ pè Auxiliary náà. Ṣèbọ́ Auxiliary fẹnu ara ẹ̀ sọ pẹ́ni tó bá ti ṣiṣẹ́ fúnjọba, òun ni ó máa jẹ state chairman. Ó dẹ̀ ti jẹ́ lọ́la kọ̀ọ̀kọ́, so ó tún sì lè ṣiṣẹ́ fún Mákindé again kí wọ́n lè dá padà sí state chairman. Bó tiẹ̀ jẹ́ pàwọn àmọ́ gbogbo bó ṣe ń lọ. Auxiliary ní kẹ́ sunkúnlé.
Ẹ sunkúnlé Auxiliary kó lọ bá yín fèsì wọn. Ta ni ò mọ ká fẹ́ wọn sẹ́nu ká wá tì kẹ̀yìn akídàní dání ẹ wá ń pariwo. Ẹ̀yìn náà bọ́ ṣe ń fi ojoojúmọ́ pààyàn nísẹ̀yìn nísìnyí. Mo wo fídíò ẹ̀, mo dẹ̀ ń ké. Mo send fídíò ẹ̀ sí bàbá wa Chief Sunday Igboho. Wọ́n ní kábíyèsí Ọlọ́run. Bàbá ní àánú bàbá yẹn tún ṣe wọ́n. Ṣé nǹkan tẹ́fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sọ́ba Adéyẹmọ nìyẹn? Irọ́ ni. A gbọ́ pé wọ́n ṣe ìséde nísẹ̀yìn lánàá. Wọ́n ṣe ìséde, wọ́n ní ìséde yẹn máa bẹ̀rẹ̀ láti aago 9 alẹ́ di aago 5 àárọ̀. Ó dà pé àwọn tó lọ ṣe ìséde ni wọ́n ṣáńṣà kùsà yẹn. Iṣẹ́ lọ́ba Adéyẹmọ ń ṣe. Ó dà pé àwọn boys tí wọ́n lọ fèsì àwọn Fúlàní yẹn, ó dà pé àwọn apá wọn ni wọ́n padà lẹ̀ yẹn, ó pa wọ́n bí ẹran ni. Iṣẹ́ lọ́mọ Adéyẹmọ ń ṣe. Ìgbòho ṣà, ẹkùn ọkọ̀ Fúlàní já wọn láyà, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀rìnkílẹ̀ mí tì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  tìtì, ọ̀rìnkílẹ̀ mí tìtì, the man, the only Yorùbá man with distinguish. Ọmọjọmọ lọ, ọmọ ta fi ń tọrọ ọmọ, ìmọ́lẹ̀ ìran Yorùbá, transformer ilẹ̀ Yorùbá. Àníṣe ṣe bá sọ fún yín pé president kọ́ ni solution. Ó ti dẹ̀ mélòó tí president ti sọ̀rọ̀ nípa bó ṣe pa wọ́n sẹ́yìn? Màá bẹ fẹ́ sọ pé Tinubu ò gbọ́n pa ẹ̀. Just dey play. Tinubu ń change àwọn ọ̀gá army, ọ̀gá custom, ọ̀gá INEC, ọ̀gá inú gbogbo yín ń dùn. Ẹ ti gbàgbé pé ó ń fi àwọn loyalist ẹ̀ síbẹ̀ ni. Tinubu mọ̀ pé inú kan tún election yìí ṣe, inú kan tún election yìí ṣe, kó padà gbé f'Àtìkù tàbí Òbí, tàbí káwọn Fúlàní jáde kí Nàìjíríà pín. Òun tí wàá múra ẹ̀ sílẹ̀, ó múra rerun election yẹn lẹ̀, torí lè jẹ́ pé àwọn boys ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ fún ló fi ń há káàkiri. Ó tó ti change INEC, ó ti change ọ̀gá DSS, ọ̀gá EFCC, IG, chief of armed staff, gbogbo àwọn security, gbogbo àwọn tó máa fẹ́ ṣe election, gbogbo àwọn tó máa monitor ẹ̀, tó máa secure everything. Ó ti fi àwọn loyalist ẹ̀ síbẹ̀. But kàkà kẹ́yìn kan kí ẹ lajú kẹ́ wo bí nǹkan ṣe ń lọ, ẹ ṣe bẹ́ẹ̀. Nǹkan tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀ lẹ́ ń dá sí. Ẹ̀yin ọmọ sẹ́yìn, ẹ gbéra, ẹ lọ fèsì àwọn Fúlàní tó ń pa yín. Ẹ má waste energy yín láti máa fi bú olóyè. Ẹ má waste energy yín láti máa fi sọ̀rọ̀ sáwọn agitator. Ẹ má waste energy yín láti sọ pé ẹ fẹ́ gbàbọ̀dì fọlóyè. Ẹ lọ mú gbogbo energy tẹ níyẹn, ariwo tí ẹ lè pa yẹn, ẹ lọ fi fèsì àwọn Fúlàní tó ń pa yín nísẹ̀yìn. Mo rí fídíò bó ṣe pààyàn nísẹ̀yìn, mo dẹ̀ bú sígbe kọ́lọ́ má jẹ́ ká ogun ẹkún. Mo wò pé, ah, gbogbo nǹkan tí bàbá yìí dẹ̀ avoid tán, avoid pé kó má ṣẹlẹ̀ lélẹ̀, because bàbá wa Chief Sunday Igboho ò fẹ́ jẹ́ kí Fúlàní pa ọmọ Yorùbá kankan mọ́. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé àwọn tó ń pera wọn lórí wa yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn àtàwọn Fúlàní yẹn ọjọ́ ń ṣiṣẹ́ ni. Èèyàn fẹ́ bá wa lé àwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá, kò tẹ́tí kó fẹ́ bá wa lé wọn, ó ti ń bá wa lé wọn. Ẹ wá ń fi kú wa káàkiri nítorí kíni? Torí pé ó ń jà fáwa ọmọ Yorùbá. Ó ti wá ń lé lára wọn nísìnyí nísìnyí báyìí. Ká tiẹ̀ sọ pé bóyá ẹ̀ ń bàjá ńgbà yẹn pé torí pé kò ń ṣe security agent kíníkan kìnìkan, àwọn security agent yín wá dà? Káwọn Mr Auxiliary, Brother Auxiliary, Àmọ̀tẹ́kùn Auxiliary bó lọ́wọ́ àbáyé nísìnyí? Ọ́n ti fòun náà sí wanted. Tó bá jẹ́ torí pé wà on wanted lẹ̀ ṣe fẹ́ pè, ṣé ti gbàgbé pé Chief Sunday Igboho náà wà on wanted ni? Kẹ̀yìn alára kà wọ̀nyí, kẹ̀yìn aláàkùn jẹ, ẹ̀yìn oníjẹkújẹ, ẹ ti jẹ dòdò.